Alálàájì láti wá ilé Olúwa lọ́rẹ̀ jọ́sìn láì ní pákáleke nínú. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Tours Limited nígbà ẹjẹ́ abá lọ. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, òtún ni wọ́n kì í ṣàìmọ̀ fọlọ́kọ ní iṣẹ́ hajj àti umrah. Ọ̀pọ̀ tó ti bá wọn rìnrìn àjò hajj ló lè ròyìn kọ́ ọmọ bàwá bọ́ sọ́wọ́ alágbèédá lásìkò yìí. Ẹni tó mọ̀nà ní ọ̀tẹ̀lẹ́ o. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, ọ́fíìsì wọn wà ládojúkọ Ọlá Ṣẹ́wó Petrol Station, lágbègbè yídì Agodi Gate, Ìbàdàn. Ẹ lè máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867, lẹ́ẹ̀kan sí 08030817867. Pẹ̀lú òkú Ọlọ́run, hajj tọdún ní Almaroof Olúyọ̀lé ni màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo wa pẹ̀lú kíkí tí ó dáa jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
À ń kí yín, à ń kíra wa káàbọ̀ sórí ètò yín, ètò wa Alibasirọ̀, èyí tó máa ń dé sétí gbẹ̀ nìkọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ Solution FM 93.9 ní Òkè Àdó ń bí. Ètò náà ti gbìnàyà lórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. Àwọn sáàsù wa tí wọ́n fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà ni wọ́n tún bá a sọ̀rọ̀ ní alẹ́ ìkọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́, kí gbogbo wa kí á wà nǹkan fìdílé, kí á fìdílé nǹkan, ká mọ̀ fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Àwọn tá a bá sì ní ìbéèrè, wọn ò fi nọ́mbà síta ilé tí a lè pè wọlé sí. Àwọn náà ní sá Sulaiman bun Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n jẹ́ ká rí àwọn afáwa pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá nàbí àti àwọn aráàlú àtàwọn sàhábà àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. A kí gbogbo wa tí ẹ̀ ń wò wá káàkiri níbi tí ẹ ti ń wò wá lórí ẹ̀rọ ayélujára ti Facebook, àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lórí ìkànnì ti Solution FM 93.9 ní Òkè Àdó nìbàdàn bíi, wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh.
Lẹ́yìn ìgbà tí a ti kí wa, à ń ṣàdúrà fún Iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná.
Àmín.
Àwọn onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn ó bàjẹ́.
Àmín.
Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Ẹ rí i pé láti bí oṣù kan sẹ́yìn, òun náà ni a ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìntàjẹ́ táàmù. Ṣùgbọ́n lónìí, a kàn fẹ́ ra mú ìmọ̀ràn kan wá kó tó di pé a pè wọlé. Nọ́mbà tí àwa tá a wà lórí Facebook tá a fi pè àti táìpù ẹ̀ sórí Facebook ní ti studio ni o. Nọ́mbà tí àwa aráalé tá a fi máa ń pè, wọn ó pè jáde fún wa tó bá di bí àsìkò béèrè. Àwọn tó ti sẹ́ndì ìbéèrè wọn á dáhùn. Àti kọ ìbéèrè bíi márùn kan lẹ̀ tí a fẹ́ dáhùn. Ṣùgbọ́n síwájú kó tó di pé àwọn ọ̀nà rẹ̀, àwọn tá a wà lórí Facebook ẹ̀ rí i pé mo ní pé kí ni àwọn èèyàn fẹ́ sọ Ìsìláàmù gan dà nílẹ̀ Yorùbá? So kí làwọn èèyàn fẹ́ sọ Ìsìláàmù dà nílẹ̀ Yorùbá? Kí lẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa gan? So ẹ rí i pé ọ̀rọ̀ ẹlòmíràn òkè ọmọ yẹn ká kíhun pé ká mọ̀ kíra wa, torí pé nígbà tá a sọdún ní òjá kíra wa. Àná yàtọ̀ sóni ni kò special. Téèyàn bá jẹ́ ẹni Ọlọ́run tó bá wo Lálátùlù Kọ́dírì, ọjọ́ tí Lálátùlù Kọ́dírì bá bọ́ sí, ìwọ gan mọ̀ pé nǹkan yàtọ̀. So nígbà tí 2023 à ń lo nǹka ṣe rí àwọn àáfàá kan ń bẹ tó jẹ́ wípé ìkànnù àwọn àáfàá, àwọn èèyàn pé lágbájá mà lọ sórí iléeṣẹ́ rédíò kan lánàá o, tí wọ́n ń sọ̀rọ̀, àwọn èèyàn sì máa ń gbọ́ rédíò yẹn dáadáa. So wọ́n á ń sọ̀rọ̀ ńbẹ̀, àwọn èèyàn máa ń gbọ́ prógámù ẹ̀ pé ẹni yẹn wá ń sọ̀rọ̀ níbẹ̀ pé ní Saudi gan wọ́n ń lo January, February. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ta ló ní ká má kíra wa, pé a lè kí Christian kú Christmas, a lè kíra kú kinní kan, akatakítí ni sẹ́ńlá ní jọgbáyé ni. Kí làwọn èèyàn máa ń parọ́ fún? Ẹ dákun, sísẹ́mọ̀ làwọn ti jábọ́ ni sáà máa bá Christian gbé ni sáà tó ti àti pọ̀ ni. Ẹlòmíràn mọ ní ìyẹn lẹ́ẹ̀dẹ̀ káwọn èèyàn gbà Islam. Challenge tá a kọ́ fúnru ẹni yẹn gangan ni pé pẹ̀lú báwọn ṣe ń ṣe, àwọn èèyàn kan sáà súnmọ́ wọn, Christian kan súnmọ́ wọn, àwọn Christian kan súnmọ́ wọn tí ẹ sì mọ̀ kẹ́ àwọn àfáàní èèyàn mélòó tí a wọ̀ sínú Islam lájọ tẹ́ ti ń lo methodology yín bọ̀, tọ́jà pé nítorí pé ẹ̀ǹkí ẹ̀kọ́ happy Christmas ní ẹ̀ fi gbà Islam. Ṣe é rí àìsùn 1-1 lẹ́ni ẹ fẹ́ gbé wọlé, àìsùn 1-1 ẹ wọ́n ń lo kàlẹ́ndà kan ní Saudi gan, ìjọba wọn wọ́n fi ń sọ̀rọ̀ ajé. Kí là ń wí sáà láàlú ni? Ṣé náà kọ́ là ń lò ní? Ṣé à ń lo nǹka? Ìyẹn ò ní í ṣe pẹ̀lẹ́sìn, ṣùgbọ́n ọdún ẹ̀sìn ni tí ó bá yé yín. Kò sí ẹ̀sìn kankan tí ò ní ọdún tiẹ̀. O ò lè sọ fún mi pé wọ́n wà kọ́dún Nàìjíríà ní Nàìjíríà Independence Day ní ọdún Nàìjíríà. So Independence Day, njọ́ tí Nàìjíríà gbòmìnira, ọjọ́ ọdún tiẹ̀ nu, ọdún tiẹ̀. So tó àìpé lẹ́yìn ní tẹ́ndì club dé ẹ̀hẹ́n, ṣé máa ń lọ yídì nítorí rẹ̀ ni? Wọ́n lọ yídì náà. So ìyẹn ò sí pọ́blẹ́mù kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni ẹ̀sìn kẹ̀kẹ́, kò sí ẹ̀sìn kan tí ò ní ọdún tí wọ́n so mọ́. Ọlọ́run sì ti jẹ́ ó yé wa, torí pé ẹ̀yin kọ́ lẹ́sẹ̀sẹ̀ ṣàlàyé fún wa gbogbo ọgbọ́n tẹ̀ ń dáhùn káyé ó lè bá a nífẹ̀ẹ́ yín. So káyé ó lè bá a ṣe kí ni o, kó lè bá a nífẹ̀ẹ́ yín, òun lẹ̀ ń wá kó lè bá a rí yín léèyàn re. Ayabtaguna indahumul izza, ayabtaguna indahumul izza. Ṣé ẹ̀ ń wá iyì lọ́dọ̀ ayérayé ni? Ẹ máa rántí, ẹ máa rántí jọ́tẹ́ bọ́ lọ́n pàdé káwọn yẹn lè bá wọn ké àwọn ilé yẹn hẹ́n moderate Islam. Ta ló sọ fún wa pé ṣé sáwà ń kó bá rìn ni, àbá ń kádà rìn, àbá ń lẹ́bọ̀ ń bù? Gbogbo mẹ́tọ́dù tẹ́ à ń lò ń kún lè bá nífẹ̀ẹ́ yín. Ẹ sọ yí èèyàn tẹ́ ẹ ti kó wọnú Islam pẹ̀lú mẹ́tọ́dù èmi kìíní kan ẹ sọ yí èèyàn tẹ́ ẹ ti kó wọbẹ̀ pẹ̀lú mẹ́tọ́dù yẹn táwọn àríkẹ́ tó bá jẹ́ yí pé ọgbọ́n tẹ́ ń dá yẹn tẹ́ ẹ fi ń ra ìlọ́dọ̀ àwọn èèyàn ni, ojoojúmọ́ ló yẹ kí mẹ́tọ́dù yìí wọ́n máa kó yẹn wọnú Islam ojoojúmọ́. Ṣé wàá rí ẹ̀ lè fúlù ayé mọ́? Ojú ti là. Tó bá fi lè mú odidi àwọn bí tẹ́ a lè máa sọ pé bìlọ́ǹgì sí, òun náà níbi àwọn ẹgbẹ́ alásàlátù, ẹgbẹ́ alásàlátù, ẹgbẹ́ alásàlátù, ẹgbẹ́ alásàlátù. Tó bá wá fi lè mú ẹgbẹ́ alásàlátù níláńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tọkànrìn tí wọ́n sì gbọ́yé, tẹ̀yìn ọ̀bá ilé gbọ́yé nǹkan ló ṣe yín. NASFAT gbọ́yé, wọ́n ní kò sí ti ń já ẹ̀sùn ọdún ní gbogbo branches àwọn. Ansarudeen gbọ́yé, Wọ́n ní òsì tí ń já ẹ̀sọ́ ọdún. Ṣé báwa náà bá a ṣe kéré mọ̀ ẹ̀ sáwọn bàbá wa ń ṣe ni? Ẹ má wàá kóòdì àwọn èèyàn tẹ́ ẹ bá nídìí owó ẹ̀sọ́ lọ́tọ̀. Ní Saudi gan, mo ṣẹ̀ ti Riyadh dé, mo ṣẹ̀ ti gbádé, mo ṣẹ̀ ti kíní kan. No, ìyẹn kọ́ ni. Ẹ má da ẹ̀sìn rú mọ́ wa lọ́wọ́. Ẹ má da ẹ̀sìn rú rárá. Ẹ má ṣe kíni o, ẹ má da ẹ̀sìn rú, ẹ má rú pọ̀. Ẹ jẹ́ á padà sáyé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì délùú Madina, àwọn Yahudi wà ń bẹ, àwọn Júù wà ń bẹ. Àwọn Júù ṣe kíni o, wọ́n wà ń bẹ. Nígbà tánábì dé Madina, sáwọn ará Madina, mo sọ pé kò sí ẹ̀sìn tí ò ní ọdún tiẹ̀. Àwọn ará Madina lọ́dún tí wọ́n ń ṣe náà. Àwọn ará Madina wọ́n ní ọdún tí wọ́n ń ṣe. Ìyún àwọn Júù bẹ̀, wọ́n láwọn ọjọ́ tí wọ́n fi ń sọdún. Ǹjẹ́ ànábì sọ pé ẹ wo káwọn èèyàn lè bá gba Islam o, ẹ̀jẹ̀ àwọn náà wọ́n bá wọn ṣe o? Ṣé ẹ rí pẹ́ rẹ̀ rí? Ṣé ọdún ẹ̀sẹ̀ dáyé ni? Ṣé kèfèrí ṣẹ̀ṣẹ̀ dáyé ni? Ẹni tí èsè mùsùlùmí ṣàṣejọ́ ń gbáyé ni? Sànàbí ọ̀bá àwọn ará Madina lò. Ọlọ́run sọ fún wa pé wà laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní àríkọ́ṣe dáadáa ti wà lára ànábì fún yín. Ẹ̀yin ẹ má àríkọ́ṣe inú àwọn àáfàá tó ti lọ. Bóyá ṣé ọdún January, February ọ̀sẹ̀ dáyé nìsín ni? Ṣé sẹ́ńtírì wa ẹni tẹ́ wá ráwọ̀ ọ̀dọ́ ti sìn? Ẹ sọ ọgbà táwọn bàbá àtànà tí ẹjọ́ ń ṣe bá wọn. Ọlọ́run mú yín bá àti ẹ̀bá gbogbo asáàbárẹ̀ rà lé àwọn kan náà bàbá wọn. Bẹ́ẹ̀ ẹ tiẹ̀ wà fún àwọn bàbá lẹ̀ àná bàbá. Ànábì lọ́lọ́run sọ fún wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun. Ọlọ́run ní àpèjúwe dáadáa ń bẹ fún yín lára ànábì. Ànábì gbèlú Mẹdínà. Ànábì gbèlú Mẹdínà. Àwọn Yahudi sì wà ń bẹ, Júù wà ń bẹ, àwọn sì ń sọdún. Àgbọ̀ pé sàbí kan ṣàtẹnujẹ. Wọ́n sì ń parí òǹkà tá à ń ka ètò di 2023. Wọ́n ń kà lójú ayé ànábì náà. Ó sẹ́mọ̀ pé àwọn kà kún pé after ikú ànábì Ìsá, bó ti yẹ pé ànábì Ìsá ò kú. Ó fi hàn pé wọ́n ń lo òǹkà yẹn. Àwọn Yahudi ń lò, wọ́n fi ń ka òǹkà. Àwọn Nàsárà ń lò, wọ́n fi ń ka òǹkà. Ọdún dẹ̀ ń parí ńgbà náà. Ọdún ń parí lásìkò ìgbà náà. Kò ní ìsí wọn, wọn ò ṣayẹyẹ pọ́dún parí láwọn kèfèrí ayé ìjọ ngan. Wọn ò ṣayẹyẹ pé ọdún parí. Kódà nínú àkídà, nínú tawhid, táwọn afáfáfẹ́ máa kọ̀m̀pìà yìí pé nínú kèfèrí ti sìn àti kèfèrí ayé ìjọ ta ló yẹ hànà jù. Táwọn afáfáfẹ́ máa kọ̀m̀pìà nígbà tá à ń kọ́ tawhid. So a rí àwọn abala kan nínú ibi tá a fi rí pé àwọn tí ayé ti sìn wọ́n sì tún yẹ hànà ju táyé tíjọ́ ń lọ láwọn abala kan. Àwọn abala kan bẹ àwọn tíjọ́ ń yẹ hànà ju táwọn ti sìn lọ. Ọwọ́ náà ara wọn ni o. Ṣùgbọ́n abala bíi tí àwọn àáfàá oní ìmọ̀ tawhid tí wọ́n lọ ni pé ọlọ́ni wa idha rakibu fil fuluki da'awullaha mukhlisina lahu ddin walamma najjahum ilal barri idha hum yushrikun. Ọlọ́ni sẹ́ẹ̀rẹ́ àwọn kèfèrí tànà wa idha rakibu fil fuluki.
فإذا ركبوا في الفلك.
Ọlọ́run ní tí ẹ bá wà lójú inú ọkọ̀ ojú omi, tọ́kọ̀ ojú omi ti bọ́ sórí omi báyìí tí ń lọ gẹ̀rẹ̀rẹ̀, Ọlọ́run ròyìn àwọn kèfèrí àná nù o. Da'ullaha mukhlisina lahu-ddin. Wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́ni pé Ọlọ́run sẹ́wọ̀n kí lójú omi tí o gbẹ tí ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́ni pé Ọlọ́run o, ṣàánú wa o, ṣàánú wa o, ṣàánú wa o. Ọlọ́run ni wọ́n pè, wọ́n á pe ẹnì kankan, wọ́n á pe irin, wọ́n á pe ẹnì kankan, wọ́n á pe omi, wọ́n á pe gbogbo táwọn èèyàn jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, wọ́n á pògùn, wọ́n á pe nǹkankan. Ta ni wọ́n pè? Ọlọ́run ní da'ullaha mukhlisina lahu-ddina. Nígbà wọn wà lójú omi yẹn tí nǹkan lè tó lè gbé wọn lọ, wọ́n ní ẹ Ọlọ́run ṣàánú wa làwọ́ Ọlọ́run mọ́jà bómi lọ kiri kan. Ọlọ́run ní walamma najjahum ilal barri. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń dé orí ọ̀dàn báyìí, tá a làwọn kò ń bi hílà hílo ọkọ̀ ojú omi báyìí, idha hum yushriku, ni wọ́n bá ní òòṣà lámúrúdu ọmọ ṣe, òòṣà kìíní kan ọmọ ṣe, wọ́n bá máa mú orogún kọ́ mọ́ lọ́n. Nígbà wọ́n wà nínú ìnira, kí ni ẹ ṣe? Wọ́n pọ̀ lọ́n. Ó fi hàn pé àwọn kèfèrí ìtànà tí wọ́n bá wà nínú ìnira, wọ́n máa rántí Ọlọ́run. Ṣùgbọ́n tí ìdẹ̀ra bá dé, wọ́n ó mú orogún kọ́ mọ́ Ọlọ́run. Ẹ jẹ́ wá kọ̀ǹpìà rẹ̀ sáwọn tòní. Bí ẹ bá jọ wà nínú mọ́tò, tásídẹ́ǹtì bá fẹ́ ṣẹlẹ̀, Ẹ rí ẹlòmíì báyìí yọ pariwo ní Jesus Christ, bẹ́ẹ̀ ni pé Jésù gangan ni ó gbà á lẹ̀. Bó ṣe pariwo, ẹ rí i pé inú dẹ̀ra wọn. Àwọn tànà táwọn bá wà nínú ìnira jai, wọ́n ó pe Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tòní tí wọ́n bá wà nínú ìnira gan, nǹkan míì wọ́n ó pè. Ẹlòmíì lè máa pọ̀fọ̀ nígbà kíní kan lórí mọ̀ gẹ́gẹ́. Àwọn àfa onítàwídìí ni ajẹ́pẹ́ àwọn kèfèrí ti ayé ti sìn lábala bẹ́ẹ̀ wọ́n yẹ hànà ju tànà lọ. So kò tí ì sí ẹbọ lórí pé wọ́n fẹ́ máa ṣe òòṣà jẹ́nọ́ọ̀sì kankan. Ẹ̀sìn tí wọ́n ń ṣe ń gbà náà, ọjọ́ méjì tí wọ́n fi máa nínú ọjọ́ tí wọ́n fi máa ń ṣe ọdún ìkànnì tá a súra tí wọ́n fi máa rántí ànàbí Mùsá tó ti bẹ́ẹ̀ bó ṣe jẹ́ wípé wọ́n fi máa ń rántí ànàbí, wọ́n máa ń gbà àwẹ̀ ńjọ́ náà. Lànàbí fi sọ pé àwẹ̀ ìjọsìn ni àjọsìn eléyàn, torí pé èmi lẹ́tọ̀ọ́ sí Mùsá jù yín lọ, ṣùgbọ́n mi ò wà tún fi nǹkan kankan kún tí ó fi yàtọ̀. Ẹ rí i pé àwẹ̀ ni, ìjọsìn sí ni, kì í sọdún. So àwọn mùsùlùmí kan wá bá nàbí pé Mọ̀dínà tá a dé yìí o, àwọn Yahudi láwọn ọjọ́ méjì tí wọ́n fi máa ń sọdún. Kí lànàbí wí? Ànàbí ní Ọlọ́run ti fún ẹ̀yin mùsùlùmí ní ọdún méjì tó lóore ju ń tẹ́ ẹ fẹ́ mọ̀ wò káwọn Yahudi ń ṣe lọ. Ẹ bá ní pé bàbá, ẹ bá bí bàbá tí ẹ ń sọ̀rọ̀ lórí rédíò lérè yìí pé sànàbí ọ̀sọ̀ àdísì ń bọ́lọ́run ti fún wa ní tó lóore ju táwọn nígbà tánàbí wà Mẹ́dínà níbi táwọn Yahudi ń gbé àwọn Júù. Tẹ́yìn wá fẹ́ máa manipulate nǹkan ní ìṣẹ́fẹ́ máa sí bí ẹni pé wọ́n àmọ́ rí sí kẹ́ hẹ́n àwọn àfáàní kó lè bá wọn pè ní program ele program ele ẹ̀ ayabtaguna indahumul izza.
الذين يتخذون الكافرين أولياء.
Súra wo ni?
سورة النساء.
Suratu Nisa, àyà kelo, àyà 139. Ọlọ́ni
الذين يتخذون الكافرين أولياء.
Ọlọ́ni gbogbo àwọn tí wọ́n mú kèfèrí ní àolìyá, wọ́n mú wọn lọ́rẹ̀ẹ́ ayò. Ọ̀gá ni à ń dá, wọ́n jọ máa ń sàwọn àṣepọ̀ lábẹ́nú ni, ọ̀rẹ́ ayò kò rí kó sùn. Àhán, kí lọ́wọ́ wí?
من دون المؤمنين.
Lẹ́yìn olùgbàgbọ́ òdodo tó yẹ kí wọ́n mú lọ́rẹ̀ẹ́ ayò, wọn ọ̀rẹ́ ni tí wọ́n bá sọdún, tí wọ́n máa jẹ oúnjẹ ìjẹkújẹ káàkiri, tí wọ́n máa ṣàdúrà ṣekúṣe káàkiri. So bàbá wa Sheikh Abdulgani Aboto, Ọlọ́run bá ní foríjì hàn, Ọlọ́run bá ní foríjì hàn gbogbo tí wọ́n fi rẹ̀, Ọlọ́run mọ̀jọ̀ bàjẹ́. Ara ń táwọn èèyàn kan tí wọ́n já oníṣúfì tí wọn ò fi gba ti àbá nu, torí pé àwọn eléyìí wọ́n ń rí Sheikh Kamaludin Adabi. Kì í ṣe pé mo pẹ́ ń lé kéwú àbí mo pẹ́ lọ́dọ̀ èèyàn lágbájá ti débẹ̀ ti pẹ́. Àwọn eléyìí wọ́n fi bàbá Kamali ṣe picture pé àwọn wọ́n lázàmọ̀ àáfàì, wọ́n wá wọ́n sì kí ni o, wọ́n fi ìwà wọn, gbogbo òṣèṣì wọn tí bàbá náà sì kọ́ sílẹ̀ látara Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbábòtò kéṣe fídíò wọn kan, àwọn kan ṣe àrẹ lánàá níbi tí sọ àbòtò sọ pé ẹ ráwọn mùsùlùmí míì wọ́n á lọ kóra wọn jọ lọ́ndì 31st, wọ́n làwọn fẹ́ ṣe kíni o, àwọn fẹ́ ṣe náfìlà mọ́júmọ́ pé ọdún tuntun kíní kan, ọdún tuntun dìndìnrín tuntun. So ọdún tuntun dìndìnrín tuntun, wọ́n àwọn tí wọ́n ní kò sí tó jẹ mọ́ bẹ́ẹ̀ sí báwọn tó rí àwọn àgbàlagbà tànà tí ẹ ń dún ní mọ́ wọn nu. Kébí kálukú náà bá ọgbà bàbá, níbo ní ẹ ti ní ẹjẹ akórajọ ọ̀nù mọ́ṣáláṣí rí? Níbo ní ẹ ti ń ṣàdúrà káàkiri inú ọjà rí? Ṣé kàmá ló ṣe irú ẹ̀ ní, àbí ṣé Adam, àbí bàbá wa Mádùn, àbí bàbá wa Bákí, àbí bàbá wa àgbàlagbà jí tànà? So àbáwọn bàbá wa lámúnigun tànà, àbí bàbá wa gbàǹlé lánàṣẹ ní wọn lọ ọjà géètì, ọjà kìnnì kan, ẹ wọn ń pè wọn sáà abẹ́lé yìí ráàyè pé December mọ́júmọ́ 31st mọ́júmọ́ 1 1 o. Bàbá sì wẹ́ làwọn àbá yín lẹ́jọ́. Níbo làwọn abẹ́lé yìí ti ń ṣe gbogbo eléyìí káàkiri? Kéèyàn tó wá débẹ̀, tẹ́ bá téèyàn bá bá kinní lọ tó lọ bẹ̀, ẹ má tó wá jí kó máa rí sí pé táwọn èèyàn bá ń sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ tí Nasfat ti gbọ́ yé, òótọ́ ọ̀rọ̀ tí Ansarudeen ti gbọ́ yé, kọ́lọ́mọdé ọ̀rọ̀ wọn dàrú.
Àmín.
Tí wọ́n ti gbọ́ yé, àwọn ibòmíì tí wọ́n bá ti gbọ́ yé náà díẹ̀ díẹ̀ ní kọfàjà, wọ́n ti gbélé yìí òye náà pé àníṣe àwọn òkórajọ kò sí crossover night Nínú Ìsìlámù, nínú gbogbo sùntàsùntà sì ní tọ́ba ló sùntà, ọmọ wípé ọmọ bá òpó wájú ni.
Nínú Islam.
Ọba lọ́n sẹ́gbẹ́ alásàlátù tọ́wá yọ àwọn eléyìí lẹ́ẹ̀kọ́ sàsàlátù mímọ́ worldwide. Sígbà táwọn worldwide tí ẹ wá sí ẹ wá wọn yà pa ti mọ kálukú náà wá ń dá tiẹ̀ lẹ̀, ẹjẹ́ àṣẹ tinú ọjà náà, ẹjẹ́ àṣẹ tinú kìnnì kan. Tí ẹ bá wá débẹ̀ tó jẹ́ pé àjẹ́ àmú náà ló kó yín débẹ̀, ẹ wá fi sùúrù kún. Ẹ má jẹ́ àwọn sọ pé kéèyàn á sọ pé ṣé Tí wọ́n sọ kẹ́ tí wọ́n ti á kí Christian kí á fi Christmas tó ti á dọmọ nánu tí a lè jẹ́ oúnjẹ yẹn ni kí ló mú oúnjẹ yẹn a lè jẹ oúnjẹ kújẹ nìyí kí ló dé tá a fi lè jẹ in tó yé àwọn tó jẹ́ Christian ó yé àwọn. Kódà pásítọ̀ kan jáde síbi ogun ayé ti yúlú yára o, pásítọ̀ kan jáde tó sọ yìí pé kò sí evidence kankan pé December 25 ní wọ́n bí Jesus Christ, ó ní June ni wọ́n bí ọ̀tán. In tó yé àwọn kan tẹ́nìkan wá pé rẹ̀ láàfáà tí ò yé ẹ gbà pé ń ṣe bí ẹni tí ò yé ni ọ̀ǹtajà hálà ni kì í ṣe pé òye ṣé yẹn ni wọ́n fi ń pèyàn sẹ́sìn. Nígbà tí wàá lọ jẹ́ o ní last week àti ntẹ́ ẹ̀jẹ̀ lánàá, èèyàn mélòó lẹ tí wàá mú bọ̀ bẹ̀ tí wọ́n kẹ́ ṣé àjọ jẹ́njẹ́ ọdún yìí ni fún tẹ́sí màmá bá yín lọ mosque, ẹjọ́ ẹ fún alẹ́ sàǹpù àwọn tó bá yín lọ, ẹ fún alẹ́ sàǹpù àwọn tẹ́ bá yín wá tó ẹ pé ibi ẹ ti lọ jẹ́ǹjẹ́ àtẹnujẹ so ní wàá ní ẹ̀ hàn àwọn tí a gba ìsìlámù ẹ̀ àwọn ṣe ẹ méjì ká láwọn èèyàn tí wọ́n bá súnmọ́ wa láti jó tẹ̀yìn tí ń lò bọ́sẹ̀ àti gbọ́ ọ̀ya àgídí àwa kan kó àbí ìyẹn mélòó lẹ ti wá fi oúnjẹ ńkó wọnú Islam tẹ́ ẹjọ́ jẹ́ǹjẹ́ December 25 tó wá jẹ́ kó tó rẹ̀ lórí gba Islam. Ọlọ́run ló ní ẹ̀sìn rẹ̀ tó ti yé báyìí. Ànàbí ọ̀ compromise nílùú Madina, àwọn tí ó wàá gbàgbà kódà lọ́jọ́ lọ́run gẹ́sẹ̀ kó ànàbí ẹ̀ Ọlọ́run ní ọjọ́ máa hàn rẹ̀ léèmọ̀ ńlá yóò bí hadha lè hadithi hasafa àbí bí wọ́n so máa gbà rẹ ẹni tí ó gbà ní ó gbà, ẹni tí ò ní gbà ò ní gbà tí ẹni kó o jíṣẹ́ ìwọ sáà sọ ṣé tàbá wá jẹ oúnjẹ tá a sọ yìí pé oúnjẹ yìí àwa mùsùlùmí ò jẹ torí pé Islam fún wa ní limitation. Gbogbo àyà tẹ́ sì fẹ́ máa mú wá lámà, gbogbo àyà tẹ́ fẹ́ máa mú wá ìtùkùtù lẹ́yìn tú àti sọyún lọ àti sọ lọ ó ti yáwọn èèyàn. But kẹ́nìkan ká àjókòó kankan wọn kẹ́ni Saudi wọn lo kékeré kàtá ló ní wọn ò lò, ṣùgbọ́n ṣé Róòmù ló ti wá àbí Róòmù kankan ní ẹyin lọ́dọ̀ tí a kò mí nì ṣé bí ńlá fi ń ka kínní ìjọba gan ní ẹsẹ̀ kínní ìjọba sọ fún pé ọdún ló ń pè ìjọba ó declare holiday ní gbogbo ibi tó bá ní ìtumọ̀ sí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ kàlẹ́ndà mi ṣé ìjọba á declare holiday tó bá jẹ́ ọdún ni ìjọba ó declare holiday bí èso ọdún tí ìjọba náà bá ní àwọn ceremony ìjọba wọn ó declare holiday kí ni problem ìjọba á declare holiday ṣé yìí wá ní ṣé yìí wá pè lọ́dún nígbà tí a bá pè lọ́dún tá a bá pè lọ́dún yín máa ń ní ìrun nù náà ìrun tẹ́ bá kí mọ́júmọ́ náà ṣé ìrun ọdún ni níbo lànà bíi ti kírú ẹ̀ ṣé fi wérùn túnú àwẹ̀ nínú ẹ̀sìn tiwa yìí o tó o bá ti pe nǹkan lọ́dún ó ní ìrun nú ọ̀ya ṣé wọ́n máa ń kíìdì lóru? Wọ́n máa ń kíìdì lóru. Ọdún nínú ìsìláàmù májẹ̀mú rẹ̀ ni pé wọ́n ó ṣe útúbà. Útúbà wo lẹ fi ń ṣe? Ẹmú bí ẹ ti ké útúbà sínú àdọ̀rí lẹ ti ké ní àbínú àsìmáwí.
ماذا تقولون إن قال النبي لكم؟
Bàbá wa kí lẹ fẹ́ sọ bọ́lọ̀?
فعلتم وأنتم
آخر الأمم.
Màdá fa'altum wa antum.
آخر
Sẹ́wọ̀n pé tẹ́ ń sọ pé ànàbí gọ́ nìyẹn o. Sẹ́wọ̀n pé tẹ́ ń sọ nìyẹn pé ó yẹ kó fi ọdún ìparí ọdún kó fi síbẹ̀, pọ́ yẹ kó fi síbẹ̀, àwa ètò òfin lè fi síbẹ̀, ànàbí yẹ kó hàdí ẹ̀ kò dẹ̀ hàdí ẹ̀.
ماذا تقولون إن قال النبي لكم؟ ماذا فعلتم وأنتم آخر الأمم؟ ماذا فعلتم وأنتم
آخر الأمم.
Tọ́lọ́ ń fi ọmọ sọ fún ànàbí pé wà ànàbí máa sọ fún ọ pé kúlí yá ayọ́ àlèkàfirúnà.
قل يا
Ọlọ́ni wà ànàbí sọ pé gbogbo kèfèrí, ìran kèfèrí tí ń bẹ tí èbá ti ṣe mùsùlùmí kèfèrí ni. Ọlọ́ni sọ bẹ́ẹ̀ yìí pé láàbùdù máa tábùdùnà ìní báyìí jọ́sìn fún tẹ́ ń jọ́sìn fún ẹ máa gbẹ́lú mi àlè ní ẹ sáà lọ sínú ṣọ́ọ̀ṣì ni sáà lọ sínú kíní kan ni fara ẹ̀ balẹ̀ àlọ́dúnṣẹ́ ìbàdà ni ìjọsìn lọ́dún. Ẹni tí ẹ bá ń pè lẹ́sìn wọ́n ó sọ ọdún mọ́ lọ́rùn ni. Àwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ sí wọn lọ́dún tiẹ̀, ẹni tí bá ń bọ Ògún ó ní tiẹ̀, ẹni tí ń bọ Ṣàngó ó ní tiẹ̀, kò sẹ́sì tí ò lọ́dún. So Islam náà ní tiẹ̀, Christian ní tiẹ̀, Jew ní tiẹ̀. Tó wá rí báńkì lọ́lọ́run fi parí rẹ̀ lakum dinukum, torí pẹ́sìn lọ́dún. Ọlọ́run ní ẹ̀sìn yín Tó lọ́dún nù làkún tìyín nù ẹ máa ṣe wàlíyà díìnì tèmi náà tó kọ papọ̀ tó bá ti dàsìkò ọdún sẹ́rí a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni.
Alhamdulillah.
Ariwo táwọn àáfàá súnà ti ń pa á bọ̀ tipẹ́tipẹ́, ariwo yẹn ò gbé, kò gbé. Ńgbọ́ Ọlọ́run fọ àbá wa mọ́mú Ògbómọ̀ṣọ́ yọ, Ọlọ́run fọ àbá wa mọ́mú Ògbómọ̀ṣọ́ yọ. Àwọn ààyè tó dodo ti máa ń múlẹ̀ ní Ọlọ́run fọ àbá yẹn sí. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ kú oríire o, oríire yóò ní díbàjẹ́ o.
Àmín.
Wọn á sòtọrọ háì, wọn kà jù kalẹ̀ ní àbá mọ́mú Ògbómọ̀ṣọ́, wọn ó sì sòtọrọ. So nígbà wọn tí àwọn gẹ́gẹ́ sọ, wọn ní kò sí cross over night jimá tí a ń lọ ìbàbá ní náà kò sí ní tí ì bá ṣe nǹkan ìsìláàmù, gbogbo nǹkan àṣẹ ń ṣe yìí, ìgbà táwa wà ń kéke kò sí rẹ̀, kò sí rẹ̀. Ìkọ́sẹ̀ ní tí ò sínú ìsìláàmù ni kò sí nǹkan tó débẹ̀ ju pé àwọn àáfàá ń wá kùn jẹ. Tẹ bá bẹ lòmíì, tẹ bá béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ mọ̀ tábà ní káwọn mùsùlùmí náà wá, wọ́n lọ sí chọ́ọ̀chì, wọ́n sì á bímọ burúkú tó lè bá sọ̀rọ̀ gidi báyìí, tó jẹ́ pé tọ́ba ẹsẹ̀ dè mọ́lẹ̀, ẹlòmíì ni àwọn ọmọ àwọn wọ́n ń fọgbà ẹ̀ǹsẹ̀ fẹ́ǹsì kọ́gà ọlọ́mọ àwọn ń fọgbà. Ọmọ èèyàn yẹn máa ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni. Ọmọ gidi kọ́ lè yọ àwọn ẹsẹ̀ máa dè mọ́lẹ̀ pé ẹ má jọ bọ́ta o, torí tọ́wọ́ tọ́wọ́ yọ sá lọ o. Rárá, in tó dá lẹ́nu wọn àmọ́ ni ẹ kì í sọ̀rọ̀ owó. Ṣé àwọn èèyàn wá bẹ̀ lọ́fẹ̀ẹ́? Kò gbowó, kò gbòbì, àfowó ọpẹ́, owó ọpẹ́ èso owó nínú òtí ní àbí. So ẹ má pe kíní kíní fún akónífàánú, ọ yàtọ̀ síra wọn, ọ yàtọ̀. So ti yé báyìí. So Islam ẹ̀sìn tó ní rule and regulation ni. In tó bá ti ní rule and regulation, èyí ẹ ṣe kí ni o, èyí ẹ transpire rẹ̀ kọ́ á fò kọjá náà, má fò kọjá tó ìyún kọfàjà. Ibi gbogbo bí tá a ti jọ ṣe Islam sọ, ànábì gbé Mọ̀dínà kọfàjà, kọfẹ́ ebú, kọfà fífọ́gi lórí. Islam àjọgbáyé yìí ni, àjọgbélu yìí ni. Ṣùgbọ́n sẹ́sìn mi ni lakum dinukum waliyadi. Ìgbà tá a wà ní service, àwọn sọ́jà tí a máa ń fún wa ní training ní service wọn, wọ́n bá ní wọ́n sì lẹ́tọ̀ ọmọ kan pò ní ó gbé flag níjọ́ tá a fẹ́ ṣe parade. Ọmọ yẹn wá jẹ́ ajẹ́rìí jòfà, lọ́ba yarí pé òun ò lè gbé flag. Ọ̀sà yarí ni. Àwọn sọ́jà náà ni wọ́n training pé ọlọ́run ò gbé flag, pé ó tako ìlànà ẹ̀sìn òun. Gbogbo wa ìlà wà náà ń tọ́jà fún jọ́ náà, torí mi mọ̀mú kámpù ajá fún, torí mi náà mọ̀ pé nǹkan mi lè wà tí wọ́n gbé wá ní ìṣẹ́ ọ̀tà kò Islam jájá fìlè pé àṣìbẹ́sìn rẹ̀ ní freedom of religion sí wà. So ní tẹ́sìn rẹ̀ kọ́nu yóò ṣe àtijú tàbí pẹ́lú mi yóò ní ordinary flag kíyìn wá mí ní ordinary kẹ̀. Wàtá sabunahu ayyinan wa huwa inda Allahi azim. Mélòó mélòó nǹkan téèyàn máa fojú tó kéré òkè kíní ìkéré, Ọlọ́run ní ọ̀dọ̀ tí ló ti kéré o, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi Ọlọ́run ó tóbi. So àwọn nǹkan yẹn kò fàjà, kì í sínú Islam lọ wà. Téèyàn bá gbà kéèyàn ní à kíní ò sínú Islam, ṣùgbọ́n èmi mọ̀ kàn wò pé mo fẹ́ máa dálẹ̀, má lọ mẹ́sìn n ti ń dùn àwa nu, kéèyàn má lọ mẹ́sìn. So ìyẹn ò sì mí pé ẹni tí a ti ara tí a sọ báwọn wọn fẹ́ dá wà lálẹ́ láwùjọ ni. Ṣé à dandan ló ń jẹ ni? Ṣé dandan ló ń jẹ ni pé kíní àní mo ní ìjẹ́njẹ lé, mo ní ìṣẹ̀lẹ̀ ìyẹn ọ̀fàjà náà, yín owó ni wàhálà àṣìjọ ń gbáyé, àjọ gbáyé ni. Ààrẹ ní tí èsè mùsùlùmí tí ò ní gbóúnjẹ léyà tó gbà pé oúnjẹ ẹbọ ni ntọ́gbà nu tiẹ̀, òun ló gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa kì í sì ṣe ẹ̀hẹ́n. Kí ni problem? Ó sì gbé bẹ́ẹ̀ lómi tí ó jẹ bá a ṣe lè láyé nù. Èmi lẹ́mi ọ̀jẹ́ ọ̀wà ní ma sọ pé wọ́n ti lè sọ pé wọ́n ọ̀jẹ́, wọ́n ti sọ pé àlè ṣàdúrà mọ̀júmọ́. So àdúrà wo ni ẹni ò ṣe mọ́júmọ́? Òru sátidé mọ́júmọ́ Sunday. So Ọlọ́run bá àlékè ọlá yóò ṣàtúnṣe kálukú.
Àmín.
Yóò ṣàtúnṣe wa. Ẹ méjì káwọn èèyàn máa fojú rí àwọn tó bá gbódòdó lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé so ntọ́lọ́ ní kó yí àwọn jẹ̀mọ́ NASFAT, tó yí àwọn jẹ̀mọ́ Ansarudeen tí wọ́n sì fi sọ. Ẹ dákun, bí n tí mo sọ fáwọn tí àwọn ará máa ṣe ọ̀dọ̀ mi, mo ní à ẹ wá ń bí èmi náà nídìí owó. So opportunity ni tí a bá sọ nǹkan yìí, ṣé tèmi nǹkan bá dálẹ̀ ni pé ẹ máa bọ̀. Nígbà tí n bá fi ka àwọn àdánwò bíi méje bọ́ọ̀bọ̀ ń bì kan ọ̀bọ̀ ń bò mí tí n bá ní gbogbo ọdún 2022, àwọn tí ọ̀rọ̀ ọmọ bí kọ́wọ́ bí ẹlòmíì lè má bọ̀ bẹ́ẹ̀ pé òun rọ́mọ bí ń wò pé kóòdù yẹn ọ̀lọ́ ẹni tí ń wọ́kọ àwọn kan sá wà mẹ́nu jẹ̀mọ́ mi náà. So nínú àwọn tó wà, kò sẹ́ni tó lè wá cross over night yẹ tí nìrí kóòdì tó ná bọ̀ bẹ́ẹ̀ tí má fẹ́ bẹ̀rẹ̀ àdúrà tí má bẹ̀rẹ̀. So o tó bá mi lẹ́yìn ọ̀wọ́ kọ ẹni tí wọ́n ya ń kọ́ wọn ni kò sí àwọn kan bọ̀ bẹ́ẹ̀, bó ṣe yẹ kan èèyàn méjì yọ bọ̀ bẹ́ẹ̀. Ọ̀dà ẹni tó jẹ́ wípé Iṣẹ́ rẹ̀ ò tó wàlẹ́ ọ̀dá mi lójú, almost 97% jẹ̀mọ́ ní ọ̀bọ̀ bẹ́ẹ̀, torí kódà ẹni tí iṣẹ́ rẹ̀ tó gan yọ gbàgbé kò tóun. So pẹ̀lú tó jẹ́ pé kàn ń ṣiṣẹ́ erin ni wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí. So nígbà tó bá kàn pé ọdún mi la fẹ́ bọ́ sí, tó ku ìṣẹ́jú 5 yìí, ibi owó, ibi àlùbáríkà bá wà lára rẹ̀, kọ́kọ́ tọ́ ọ̀bọ̀ náà síbá náà rí nǹkan gbà. Agbàfọ́lọ́run lórí rẹ̀ nínà sọ̀rọ̀ pọ̀ yìí sì ni tájú wákà rẹ̀ sí bí májọba jẹ́ ní dáwákà yìí, ṣé máa jẹ́ dáwákà bíi méje fún ọ̀wá wọ kóòdì náà bọ́sì alẹ́ àgbàfọ́lọ́ ní kọ́lọ́ ó di fáńbò mi, kì í ṣe pé àánú ọmọ owó náà. So tá a bá ń sọ a rí i pé tá a bá gbowó ńlá yé, kí la fẹ́ lọ fi ṣe? So kí la fẹ́ lọ fi ṣe? Gbogbo àdúrà tẹ gbà káàkiri náà, ẹ lè pa 10 million, ẹ lè pa 1 million kọ́tán. Kò sí kí ẹ dákun kí á ní àti gbọ́n pè yín lecture bí wọ́n pè yín ní kí ẹ lè pa 1 million. So kí á ní kí ni kóòdì. Ẹ já bọ́ bí ìbéèrè tí àwọn èèyàn kọ jẹ a ti kó lórí lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, so a kàn fẹ́ gba ìbéèrè ní alẹ́ yìí ni.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, oníbéèrè sọ yìí pé kí ni aburú tó wà níbi.
Ẹni ẹ béèrè pé kí ni aburú tó wà níbi tẹ̀sùnbà, so pé kí ni aburú tó wà níbẹ̀ gangan. So n tó wà níbẹ̀ ni pé Islam recommend pé ká lo ọwọ́, ọwọ́ gangan ní Islam ní ká lò. Táwọn bí sì sọ fún wa pé gbogbo ọwọ́ tá à ń lò yìí bá a ṣe máa ká ẹ̀, gbogbo ẹ̀ náà ni ó jẹ́rìí níjọ́ gbéra lè kíámà. Ìpìlẹ̀ ẹ̀sìn náà kò sí láyé ànábì sàṣálá. So ṣùgbọ́n nígbà wá di pé àwọn èèyàn láwọn fẹ́ sóǹkà, òǹkà wa ń dàrú mọ́ lọ́wọ́ báyà kò mọ́ láfi rí náà àfàtọ́ pé èèyàn lè lò, ṣùgbọ́n kí ìṣerú táwọn èèyàn ń lò ó ní 1,000 àgbékọ́rùn ríyáwó ń wọ̀ náà, ṣùgbọ́n ìpìlẹ̀ gangan lọ́wọ́, ìpìlẹ̀ gangan lọ́wọ́. So ti yé báyìí ní ìsìn, ẹlòmíì ò tún mọ́ báyìí rojọ́, yóò sì máa fa tẹ̀sùbá. Kí ni ń fà, kí ni ń sọ? Àjọ ń sọ̀rọ̀ ní àjọ wà ń ta ni. Kódà tẹ́lẹ̀ ń bá sọ yìí ké bisimilayi kan, fatia 10, sọ̀tì fati méje lẹ́yìn rẹ̀, adé akọ́mọjẹ́ fún kinní kan, a máa gbọ́ wúrúrú gbà ó láàrin ìṣẹ́jú kan. Inna lillahi wa inna ilaihi raji'un. So Ọlọ́run fẹ́ fún alálìjẹ́ náà tá a fojú rí, ìwọ náà jáwọn àjọsìn rí ọ pamọ́ fọlọ́run. Ó lè máa zàzìkárù kọ́ wà nù mina dhakirina Allaha kathira. So àwọn tí wọ́n máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbà tí wọn ò ní mú kàǹkà tí wọ́n ṣe, gbogbo àwọn sọ̀hábà ọwọ́ ni wọ́n máa lò. Ṣùgbọ́n téèyàn bá rí i pé òun ọ̀mà sílù akálàṣe, àwọn súnà kan mọ̀ sọ yìí pé torí pé gbogbo nǹkan tí ànábì fún wa kò lè kọjá 100, ipe so alẹ́ kàkà ẹ̀ 100, pé èèyàn gbọ́dọ̀ ṣe àzìkárù kọjá 100. Irọ́ nìyẹn. A lè ṣe àzìkárù kọjá 100. Kílẹ̀ rí wa? Ànábì ní ẹ ń bá sọ pé la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. So ànábì wa ń sọ gbogbo ládàá tó wà lórí ẹni tó bá sọ 100 rẹ̀ lójúmọ́. Ànábì wa ní kò ní sẹ́ni tí ó gba ládàá jẹ́ ní lọ àfẹ́ni tó bá tún lè lékún. Gbólóhùn ẹni tó bá lè lékún, ó fi hàn pa tún lè ṣe nǹkan jọ 100 lọ́nu. So ẹ̀rí náà. Ẹlẹ́ẹ̀kejì.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, oníbéèrè pé ó béèrè pé ṣé ọ̀ranyàn ní láwàní wíwé?
So kódà ẹni yẹn kọ́ bẹ́ẹ̀ wípé torí pé ẹ̀yin àtàwọn ọmọ kí oyin ẹ̀ ìwé. So bẹ́ẹ̀ ni ẹ ti kọ́ bẹ́ẹ̀ gangan nu pé àìwé kì í ṣe ọ̀ranyàn ní láwàní wíwé. So ti yé báyìí, kì í ṣe ọ̀ranyàn, kódà kì í ṣe súnà nàbí pé súnà ní nǹkan nǹkan ẹlòmíì lè fẹ́ máa fapá jánu. No, occasionally lànàbí máa ń wé, sallallahu alaihi wasallam. So n tá à ń pè ní súnà ọlọ́láyè nù ó. Kí là ń pè ní súnà? Àwọn súnà wo lọ́jọ́ kí bá nàbí ṣe dúnní mọ́ lára ṣe dúnní mọ́ ara pé èèyàn gbọ́ ló jẹ́ pé ẹ lọ wo tíra bàbá wa Ibn al-Qayyim al-Jawziyya rahimahullah. So wọ́n pè ní kíní kan fi Zadul Mihad fi hadiyi nàbí sallallahu alaihi wasallam àbí fi hadiyi khairil lè. So hadiyu ni wọ́n lò. Hadiyu yàtọ̀ sí súnà, hadiyu yàtọ̀ sí súnà, ṣùgbọ́n kì í ṣe bí ní ayé rẹ̀. Àwọn nǹkan tó jẹ́ pàànà bí ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó ṣe ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni ẹni tó bá gbọ́ ẹ̀sìn yìí gbọ́dọ̀ máa ṣe, kò gbọ́dọ̀ dùn ní ma. Bí ní ìsìlápẹ̀rẹ̀ asalaamu alaykum warahmatullahi wabarakatu lórí ìrun, ànábì sálẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀kan abẹ́ méjì lọ́dún lápẹ̀rẹ̀. Kì í ṣe pé ní wọ́n náà wà mú pé mo ti kẹ́rì wáyà díìfì kan pé ànábì máa ń sọ pé asalaamu alaykum warahmatullahi wabarakatu lọ́wọ́ àdónímọ̀ ìdónímọ̀ kì í ṣe súnà ànábì, àdíyù rẹ̀ ni, àdíyù ni.
في هدي خير العباد.
Fi adiyi khairil ibad. So àwọn ntànàbí ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, adiyu yàtọ̀ sí súnà, tó ló jẹ́ pé kéèyàn farabalẹ̀ dáadáa. So.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, oníbéèrè béèrè yìí pé òun kọ orúkọ Ọlọ́run bá sí ara òun, kò wá ṣe é parẹ́ mọ́, kí ni
òun sì wọ tọ́lẹ́tì sáwà ní kí wọ́n lọ rẹ́ ikùn wọn ni.
So ẹ má rẹ o, ẹ sì má para yín. So kódà ká máa kọ́ ọkọ Ọlọ́run sára, ṣùgbọ́n ti kọ́ fún yín gbà kéke. So bẹ́ẹ̀ yóò sì máa bá lọ náà nù. So inshallah, Ọlọ́run ó ṣàforíjì fún yín. So náà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, ẹrú Ọlọ́run náà béèrè pé ìyàwó àwọn inú máa ń dá wọn láàmú gbùdùgbùdù, pé kí ni ọ̀nà àbáyọ?
Ó ní wọ́n sọ yí pé ọfà, ẹni yẹn sọ yí pé wọ́n sì ní ọfà ayé ni. Tó àwa mẹ́ńtọ́ ta ọfà, àwọn ayé ń ta rọ́bà. So pé wọ́n ní inú ìyàwó àwọn máa ń ṣe gbùrùgbùrù, àwọn yàrá ah, ó ti gbọ́fà sẹ́ni, kò sí nǹkan tí ń jọ́fà náà ju pé wọ́n sá gbà yìí pé ayé ló wà nídìí rẹ̀, síhìrù, oògùn tẹ́lẹ̀ àtọ́fà ẹ̀yìn ọfà ní ọfà ojú oorun ni. Àwa ní nǹkan tá à ń pè ní ìbùtọ́ọ̀lù sihir. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi lé nínú Ọlọ́run fi agbára sínú Islam la fi ń sọ fún ọ pé má dẹ́lẹ́bọ torí ẹ̀sẹ̀ Kùránì náà ni. Nígbà tá a fà bá ń dá wákà pé kúríà ní tó gbójúlé gbogbo òṣèré gbèsè ọ̀dá wákà lóde, ó sì fi gbowó, ó sì délé, ó sì ń pọ̀fọ̀. Ṣé Kùránì tó gbójúlé nù? O tún lọ ń wẹsẹ̀. Kí la fi máa ń ba síhìrù jẹ́? Idán, oògùn, àṣàṣì, ọfà tó fi mọ̀ kẹ̀yàn kọ́ ìsọ̀rọ̀ ayé kankan. Àkọ́kọ́, Suratul Fatiha àáka ẹ máa de ẹni akọ́ wọn pè ń padà pé ẹjọ́ ń tẹ́ ẹ sọ tẹ́tà ti parí program. Bí mo ṣe ń sọ, kálukú náà máa mú báyìí bá máa kọ́ tàbí ọmọ rìkọ́dù. So Suratul Fatiha àáka, Suratul Baqara láti àyà kìíní sáyà karùn-ún, alif lam mim zalikal kitabu la raiba dé wa ulaika humul muflihuna. Sẹ́ríkà tí mo láàkà, ẹni tó àwọn Kùránì ká gidi ni o, kì í sáwọn Kùránì wà máa dìrọ́ àdìrọ́ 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 o. So Kùránì tó ti dán lẹ́nu dáadáa tí ó sì pé àràfi rẹ̀ tẹ̀sẹ̀ ń tá máa jágbe mọ́ tí ọ̀yẹ́ ká jágbe mọ́. So ó di méjì. A wà á ka nínú Suratul Baqara àyà wà tabi'u ma tatlu shayatinu ala mulki Sulaiman, àyà kìlọ̀ nínú ṣé wà ń wo àbí wà ń kíni ná bá ń wo ṣápítà tó wà. So àyà yẹn àáka òun náà, ó di mẹ́ta. A wà á ka ayatul Kursi, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, àáka, ó di mẹ́rin. A wà á ka ìparí Suratul Baqara, amana Rasul, ó di márùn-ún. Mo rò pé à ń gbọ́ mi báwọn. Lẹ́yìn ìgbà tá a bá wá kàwé léyìn, ẹ wà á bọ́ sí Quran 20, Suratu Toha, verse 64 to 70, verse 64 to 70. So ká tó bọ́ sí Toha, Quran chapter 10 ńlá àkọ́ bọ́ sí, torí ká máa tó Quran níbọ̀ bó ṣe wà. Suratu Yunus, verse 80 to 81, òun náà bọ̀ sí báwọn. A sì wá bọ́ sí Quran chapter 20, Suratu Toha, verse 64 to 70, verse 64 to 70. A wá bọ́ sí ìdázúlísì láti adùsìlìzáàlàhà àbí ẹ̀ Suratu Sọfat láti àyà kìíní dáyà kẹwàá, Suratu Sọfat. A wá bọ́ sí ìdázúlísì láti adùsìlìzáàlàhà àkà. A wá ka kúlẹ̀ àwùsù kìíní kejì àti kúlẹ̀ wàlọ́, kúlẹ̀ wàlọ́, kúlẹ̀ àwùsù bìrábì falak àti kúlẹ̀ àwùsù bìrábì nas. Àyà tinú Suratu Baqara tí mò ń sọ lẹ́ẹ̀kan, 102 òun ni. Ẹ máa gbọ́ o. Fatia, Suratul Baqara látàyà kìíní dáyà karùn-ún, Suratul Baqara 102, àbí ó di mẹ́ta. Ayatul Kursi lẹ́yìn rẹ̀, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, ó di mẹ́rin. Ìparí Suratul Baqara, Amana Rasul, Quran chapter 2 ní Suratul Baqara. Ìparí Suratul Baqara ó di mélòó? Ó di márùn. A wá bọ́ sí Suratu Yunus, Quran chapter 10, verse 80 to 81, ó di mẹ́fà. A wá bọ́ sí Suratu Toha, Quran chapter 20, verse 64 to 70, ó di méje. A wá bọ́ sí Suratu Sọfat, aya kìíní sí aya kẹwàá, ó di mẹ́jọ. A wá bọ́ sí ìsásúlí sí láti lè àdù zilizala ha ìmọ̀ Quran tí ń ṣe ni o. So ìsásúlí, àwọn ọmọ yìí náà mọ̀ lé tí a ń lọ tí a ń kakọ́ ìdá. So a wá bọ́ sí kúlúwọ̀lọ́, kúlẹ̀ àwùsù kìíní kejì, kúlẹ̀ àwùsù rabi falaki àti kúlẹ̀ àwùsù rabi nas. Gbogbo àwọn àyà tí mo sọ yìí, ká kà sínú omi rẹ tó bá mọ Kùránì ká kọ́ ènìyàn gbẹnu sínú omi yẹn, omi tí ó tó bí 25 litre kẹ́gì yẹ́lò kíní kẹ́gì òróró ẹ̀yọ bọ̀tún ní tá a bá fẹ́ kà sí kọjá omi tí ibi tí ó ní kọ́fà tí èsì ń ta lè sílẹ̀. So wọ́n kà sínú rẹ̀.
Tá a bá rómi Zemzem, ọ̀dà, ṣùgbọ́n tá a bá ti rómi Zemzem, ká lómi Zemzem àdúgbò tí a náà tí inú kànga tá a lè pọn jáde tó ti yé báyìí, kó sàdomi tọ́mọ́ téèyàn lè mu. So a wà á kà sí ní àyà mẹ́ta ní ẹ̀mẹ́ta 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 tẹ́ni ọgbẹ́nu síbẹ̀. Tó bá ti wá parí rẹ̀, ẹni tí à ń sọ pé wọ́n ta rọ́bà mọ́ kó fi wẹ̀. So fífi wẹ̀ yẹn ni pé lálẹ́ kọ́kànlá máa ṣẹ́ díẹ̀, kó máa dà sára ní sísinra, torí pé omi yẹn yóò lò fún 7 days. Kò bá sì lọ wá ike tó tóbi jù bá ń lọ, kó sàmọ́ sí omi ńlẹ̀. So kó wá máa mú, kó máa fi wẹ̀ fún 7 days. Pẹ̀lú ògo Ọlọ́run, rọ́bà wọn jáde kúrò ní ara rẹ̀, kì í ṣe rọ́bà kankan mọ́. So àwọn àyà yẹn òun nù bá wọn. Ìbéèrè mi.
Ìbéèrè tí ó kàn, ẹnìyẹn sọ wípé ṣé Quran àti hadith tí wọ́n ti sú Yorùbá, ṣé bí ìtumọ̀ rẹ̀ ṣe wà náà nù?
So ẹni yẹn ní àwọn Kùránù ní Yorùbá àti àdìsí tí wọ́n tún sí Yorùbá, ṣé a lè máa lò? Èèyàn lè lò láti gbàgbọ́ yí ẹ̀sìn tíntínní, ẹ̀gbọ́n pẹ̀lú májẹ̀mú tíntínní. So sẹ́rí Quran èyàn dáa tú, àdìsí ànábì gan kéèyàn ló fẹ́ tún sọ Buhari kò ṣe é dá ṣe, torí pé ànábì olédè Lárúbáwá ni. Kí n gbàbẹ̀ yẹn wọlé, a ṣe prógámù kan ní ìrọ̀lẹ́ ní àní òní ní tá a kéde rẹ̀ fún wa. Kí gbogbo ẹ̀yin tí ẹ wá síbi prógámù káàkiri gbogbo tí a ti wá, Ọlọ́run balẹ̀kọ́lá yọ̀ọ̀bà ní sẹ́ńlẹ̀sọ̀lọ́ sẹ́mínà tá a ṣe fáwọn obìnrin. But àwọn tó wá wọn gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn tí wọn ò wá tí wọ́n ń wò lórí Facebook, ìgbà tí mo fẹ́ sọ solution kẹ́kẹ́kan, network sá lọ ńlọ ajé kí n fẹ́ tún so, mo fẹ́ so mọ́ bí ọ̀rọ̀ oníkùrà nìyẹn. So mo ń sọ ń bẹ̀ nípasẹ̀ bọ́lọ̀ ń ṣe pàtàkì àwọn obìnrin àti iṣẹ́ tí wọ́n máa ṣe obìnrin mùsùlùmí àtàwọn nǹkan tá a gbọ́dọ̀ rí lára wọn tọ́lọ́ ń sọ fún wa nínú Suratul Ahzab aya 26, 27, 28 ń kà á lọ. Mo wá débì kan nígbà tọ́lọ́ ń ka gbogbo ẹ̀ tán, àwọn ìyàwó ànábì lọ́lọ́run fi bẹ̀rẹ̀. Ọlọ́run sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, ẹni tó sì jọ́ga wa Ọlọ́run bá wí, a jẹ́ pé ń pàṣẹ fún gbogbo wa. Ọlọ́run wá ní liyudhiba ankumu rijisa alalibait. Àwọn pronoun obìnrin lọ́n sì ń lò bọ̀ wá kímnà wá àti iná lọ wá àti iná rọ̀ṣọ́ tọ́lọ́ ń lo gbogbo ẹ̀ tí pronoun obìnrin bọ̀ wá débẹ̀ yẹn, ọ wá change ẹ̀ sí pronoun ọkùnrin. Mo wá ní àwọn ṣíà in tí wọ́n fi máa ń sọ yìí pé àwọn ìyàwó ànábì pé wọn ò sí nínú ẹni mímọ́ nù. Kí ni ìdí tí ẹ gbára lé? Ọlọ́run ní mo ka gbogbo òfin kalẹ̀ fún yín. In tí mo gbà lérò ni pé liyudhiba ankumu rijisa alalibait, kí n lè bá a fi fọ̀ yín mọ́, kí n lè bá a mú kúrò fún yín ẹ̀gbin ẹ̀yin ará ilé ànábì. Mo bá sọ pé àwọn tí ọba ẹ lè tẹ̀lé, yálà ọjẹ́lẹ̀ ha ni àbọ̀jájáde ni, tí ọba ẹ lè tẹ̀lé àwọn nǹkan yẹn, ẹ̀gbin tọ́lọ́ ń sọ yẹn yóò padà máa rẹ̀ la. Bọ̀tí tá a fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn ṣé àwa sọ yìí pé ìdí táwọn fi sọ pé inú àwọn ìdí tẹ́ mú wa ni pé Ọlọ́run sọ pé ń sọ̀rọ̀ àwọn obìnrin bọ̀, ń lo pronoun obìnrin inú èdè Lárúbáwá, a máa lo pronoun obìnrin fóbìn, a máa lo pronoun ọkùnrin fọkùnrin. Ọwọ́ ní lìyúdìbà à ń kún, kò sọ pé lìyúdìbà à ń kún náà rẹ́jísà. Mo ṣe bá ń fún yín o kí n lè bá fífọ yín obìnrin mọ́ o. Ọwọ́ lọ change ẹ̀sìn pronoun tọkùnrin. Wọn ní ajẹ́pọ̀ àwọn ìyàwó ànábì wọn èyí sẹ́ńtọ́ lọ ń gbé ẹ̀gbin fún, Ọlọ́run ò sì fọwọ́ mọ́ wọ́n yìí tọ̀ hírọ̀ kún tẹ̀tì hírọ̀. Àwọn dúró bá mo wá sọ mbẹ́ yìí pé irú àárín o tá a bá wò wọn lọ́lọ́run lu náà wù lọ́dọ̀ tiẹ̀ pé olùgírámà. Tá a bá wá wo ọ̀rọ̀ sí agídí lọ́wọ́ àgbà ní ìsìn tí ẹ máa sọ bá ń fa lùsùn náà sàpẹ́ tá a sọ ni pé subhanallah, Ọlọ́run lè wọ́n bá wíwá kò fa agídí, kò ní di subhanallah, má fi ṣàánú gan kún subhanallah, ṣàánú kò sí mbẹ́. So ìmọ̀lókù ń bẹ́ ọ la fi sọ wípé àwọn ibì kan ń bẹ, ẹni tí ọba tọ́nà dárìn kò lè dá sí ọ̀rọ̀ dá wa. Irú bẹ́ẹ̀ o ò lè rí inú English Quran kankan, o ò lè rí inú Yorùbá Quran. Ní tí wọ́n kàn tún bẹ́ẹ̀ ni pé a sì ṣe kálíbà gbé ẹ̀gbin kó o fẹ́yìn ìyàwó ànábì, kásì fọyín mọ́ kásì ní tí wọ́n ó tún bẹ́ẹ̀ náà nu. Àwọn tí a mọ̀ sọ pé pronouns ẹ̀ tí wọ́n lò sọ́kùnrin ní àbòbìn máa wá káàkiri English Quran. Ó kù sí àwọn àfáà, torí èdè ìdí táwọn àfẹ́sì fi sọ pé ẹni tí ó bá ní dáṣẹ́sìn tí ó wẹ̀já yóò gbé èdè Lárúbáwá. Mo wá fẹ́ sọ solution yìí pé irọ́ làwọn iṣẹ́ apá àwọn ní kéwò òye Ọlọ́run ò lu grammar. Nínú èdè òyìnbó, a ní rule of concord. Nínú èdè òyìnbó, Nínú English grammar, rule of concord wà. So tó jẹ́ pé tọ́ ọ bá ti lè rí báyìí, wọ́n sọ pé tọ́ ọ bá rí lè, eléyìí ló gbọ́dọ̀ tẹ̀lé. Tọ́ ọ bá rí lè, eléyìí ló gbọ́dọ̀ tẹ̀lé. Tọ́ ọ bá ti rí lè, eléyìí ò gbọ́dọ̀ tẹ̀lé mọ́. So tí bá tí wọ́n sọ kalẹ̀, kódà wọ́n sọ pé o lè rí tó nígbà míì tí past tense yóò sì tẹ̀lé, tó yẹ pé n tó ń bá bọ̀ tẹ́lẹ̀ ni pé present tense ni máa ń tẹ̀lé tó. Wàhálà táwọn olóyìnbó nù. Bẹ́ẹ̀ náà ni rule of concord, grammar is grammar. Bẹ́ẹ̀ náà ni rule of concord ṣe wà ní ìdí èdè Lárúbáwá. Inú rule of concord, àwọn òfin tó de èdè Lárúbáwá tó tú òun ni wípé tí wọ́n bá ń lo pronoun obìnrin bọ̀, tí wọ́n bá ti lo gbólóhùn ahalu, rule of concord ti Lárúbáwá sọ pé wọ́n ó change pronoun yẹn sí tọkùnrin. Kódà kò tó gbọdọ̀ jẹ́ ordinary ọkùnrin mọ́, yóò di á lo plural tọkùnrin ni, kò ní jẹ́ singular fọkùnrin gan. Lápẹẹrẹ, Ọlọ́run lò, kì í ṣe ìyún nìkan nù Kùránì, Ọlọ́run lò láàyè míì nínú Alukur'an. Ìyẹn tó rántí sọ̀yún rọ́ọ̀lẹ̀ mo tó ti fẹ́ fi kún ní ìsìn. Ó ní pé nínú Alukur'an, nígbà tí wọ́n ju Musa sínú omi, Ànábì wa Musa alayhi salatu wasalam, nígbà wọn bíi tẹ́ẹ̀rù ń bá àwọn bàbá rẹ̀ torí Fíráúnà tí ń pa àwọn èèyàn. So àbúrò ìyá rẹ̀ tó wá tọpa Musa dé ààfin lọ́dọ̀ Fíráúnà, tó tọpasẹ̀ rẹ̀ débẹ̀, nígbà tí Ọlọ́run ní àwọn Ọlọ́run ṣe gbogbo ọyàn léèwọ̀ fún Musa, gbogbo àwọn abiyamọ tí wọ́n gbà pé kó wá tọ́jú rẹ̀, bí kálukú bá ti ń nàyàn sí, Musa ń gbẹnu kò, bí wọ́n ti ń nà sí pé kó mú, so Musa ń gbẹnu kò sọ́ọ̀kì ọyàn obìnrin kankan. Nígbà tí ó wá dìbà wọn, Fíráúnà wà wò ké sáà ní pa ọmọ eléyìí báyìí. Àbúrò ìyá Musa tó tẹ̀lé wọn dé ààfin, Ọlọ́run wá gbé ọ̀rọ̀ tó sọ wánu Kùránì, ó ní alihadulukun ala alibaitin yakfulunahu. Ẹ dákun, sí ń júwe yín sí ará alẹ́ kan, ará alẹ́ kan sẹ́wọ̀n pé á lò lóhun àǹtí rẹ̀ ní sì ń sọ, èmi mọ̀ mọ́ obìnrin kan tó jẹ́ pé ọmọ tó bá ilé sọ pé òun fẹ́ tọ́, tí ọba ilé gbọ́ yẹn bẹ́ẹ̀, ah, irọ́ ni, kò sí ẹni tó lè tọ́jú ẹ̀ mọ̀. Wọ́n ní ẹ̀ẹ́n, ṣé special made ní tiẹ̀ ni? Wọ́n ní ah, special made ni o. Nígbà tí ó sọ, ó ní àlá ahli baitin yẹkífùlù nahu, plural ló mú wá. Àwọn oníkẹ́ láàrin ilé yé dáadáa, ibi tí mò ń sọ gangan nu. Ẹ rí i pé tó bá jẹ́ yí pé gbólóhùn áàlù tó bá fẹ́ sọ ni tó yẹ kó sọ ni pé àlá ahli baitin tẹ̀kífùlùhù, ṣùgbọ́n gbólóhùn áàlù tó ti wà níwájú, ẹ̀ bá lò fóbìnrin ẹyọ kan, ẹ máa change gbogbo dọ̀míìrù yẹn sí jámù ni, yóò sì tún máa jẹ́ jámù amudhakaron. Ìlọlọ́run fi sọ yìí pé liyudhiba ankumu ríjísà alalibait. Ẹ wá wá dúró àlàyé tí mo sì lọ yìí, ǹjẹ́ yẹn lè rí ibi Yorùbá Quran ìta sọ pé Yorùbá Quran kò lè gbé ọ débẹ̀ tó ti yé bá yọ takò ọ náà, ṣùgbọ́n kọ́ kàn fi sáré pé ó kèsì ní tíyẹ́sà náà pé kàṣe báyìí, kàṣe báyìí, ẹ̀ ń yo òun ni Yorùbá Quran wà fún. So tẹ́ni tó bá tútù ọ̀bà tún tútù kùtù ni o. Èyàn lè kàdísì míì tí wọ́n ní kún èèyàn máa pa ọmọ lé, tí wọ́n lọ tún sí lísáàdì tó bá pa láǹgbá kí ó sì nǹkan panu o, wáságù lọ́mọ lé o. Èèyàn máa alálàǹgbá kí kọ́mọ́ ni mo ti kàn náà àdísì translated kìíní kan according to the má fi according lẹ o. Àwọn tá a fẹ́ pè wọlé kápò sórí fún àwa tí a wà ní inú ilé láàrin ìṣẹ́jú bíi mélòó kan tí ó kù, ká gba ìbéèrè ara ilé náà. Ike 09098889939. Hello, salaam alaikum. Yes, ẹ bá ní sọ̀rọ̀ òkè o. Yes sir. Ẹ̀rọ àbáwá kíkàkà lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ó ṣe? Yọ̀ọ́ gba kámfọ́lọ̀ náà ni. Yeah. Okay, sir. Yes, sir.
Náà jazakumullahu khairan. Kódà yóò fẹ́ jẹ́ pé ìbéèrè àbáwá yìí nìkan ni á gbà. Ọlọ́run balẹ̀ kọ́lá yóò bá ní sàlékún dáadáa fún yín pẹ̀lú ògo tọ́lọ́run. So ìbéèrè gidi ni ẹ béèrè. Tó ẹ pẹ́ lómi ni ebúlẹ̀ lómi ọmọ bú, ó fi hàn pé bàbá wa ẹ̀ rẹ́dì láti mọ òdodo. So Ọlọ́run balẹ̀ kọ́lá yóò bá ní sàlékún àgbàlagbà dáadáa ní Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín ó bàjẹ́. Ṣé áàdù wà? Ṣé kò sásìrí ni? So àṣírí àní Quran, àwa náà la máa ń sọ, àwa mùsùlùmí náà la ń yẹpẹrẹ Quran, àwa mùsùlùmí gẹ́gẹ́ la ń yẹpẹrẹ Quran. A máa sọ yìí pé gbogbo òkè ìṣòro pátá ẹni Quran lè sọ́ọ̀fù. Nígbà tá a ní gbogbo òkè ìṣòro lè sọ́ọ̀fù, kí làwọn ń lọ bí ògùn sí? Kódà tó máa ká yà tọ́lọ́ mú wa pé law anzalna hadhal Qur'ana ala jabalin. Ọlọ́ni tó ń bá sọ Kùránì kọ orí òkè lárọ̀ àyíta khashi'an mutasaddian min khashyatillah, òkè yẹn ó kú dànù bí òjò, òkè wa kú dànù bí òjò yẹn wá bá a fa pé ẹ dákun, nǹkan báyìí ṣẹlẹ̀, kò rí àwọn àyà tí ó kà fún, kò rí àwọn àdúrà tánàbí ṣe tó lè fún. Àṣírí kankan èèyàn mọ̀ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ, ìyá ọ̀sọ́ torí àwọn ọmọ ìsìn alẹ́ díẹ̀, àwọn òwe táwọn àgbàlagbà pa àwa máa ń change ẹ̀ tó ti bá ní ìsìn. Téèyàn bá ní èèyàn mọ̀ ìyá ọ̀sọ́ jọ sọ lọ, wọn ò ní ẹ ọ̀sọ́ tó bá gbọ́dọ̀ ya rẹ̀ dàgbà nìyẹn o. So ti bá ní ìsìn, but ọ̀sọ́ ànábì gbọ́dọ̀ ya rẹ̀ dàgbà sallallahu alaihi wasallam, èyí kọ̀sánlé. So èyí mọ̀ ìyá ọ̀sọ́ jọ sọ lọ, ọ̀sọ́ ànábì tó wá gbọ́dọ̀ ya rẹ̀ dàgbà, òun ló mọ kí ìtọ́ dọ́lọ́n pé tí n bá sọ bẹ́ẹ̀ àdúrà báyìí ni kò wá sí sọ̀rọ̀ tẹ́nìkan fẹ́ sọ tánàbí ò tí ì sọ̀rọ̀ ẹ̀ sallallahu alaihi wasallam. Tàbí tí Kùránì kò sí àyà Kùránì kankan tẹ́ ẹ fi dojú kọ sọ̀rọ̀ kankan tí ò ṣe kí ni o, tí ò ní dojúkọ, tí ò sì ní kùdánù bí òjò. Kí wàá ní mùsùlùmí bàbá wa yẹn ní pé oníjàlábí làwọn, àwọn ọlọ́mọ ti ọwọ́ àwọn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Táwọn èèyàn bá wá bá yín oníjàlábí yẹn, èèyàn gbọ́dọ̀ jókòó ti ṣe pé àwọn èèyàn ń gbé sọ̀rọ̀ kan bọ̀. Ànábì ò jókòó rẹ̀, ànábì níṣẹ́ rẹ̀ lọ́wọ́, gbogbo àwọn sàbí níṣẹ́ rẹ̀. Ẹni tí ó bá ilé níṣẹ́ lọ́wọ́ tó jẹ́ pé àwọn èèyàn ní ń retí, yóò parọ́, yóò parọ́. Ẹjẹ́ àjọ face reality, èèyàn parọ́. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́. Àwọn bàbá wa tàná gan, wọ́n níṣẹ́ lọ́wọ́ wọn. Àwa náà kéwú kéékèèké lọ́dọ̀ wọn ká tó lọ mọ́dírásà. Wọn a máa fọmọ kéwú dáko, wọn lóko tí wọ́n dá bùkátà jẹ́ àmú wọn, wọ́n gbé lórí oko. Ẹlòmíì jákàn ní hun tí sì ń ṣe àfa lọ, ẹlòmíì ń bẹ tó jẹ́ wípé káfíńtà ni tí ń kanlé tí sì ń ṣe àfa lọ, ẹlòmíì ń bẹ bíríkìlà ní tọ́pọ̀ jù náà bàbá wa náà. Ẹni tí ò dáko jákàn ni, ẹni tí ò sí jákàn káfíńtà ni, ẹni tí ò sí káfíńtà bíríkìlà ni. So irun òfì njọ tí àdúrà, njọ tí òde súná wọn bá dé ọwọ́ abẹ tí ó wà sí mbẹ, ó ti bá ń bisẹ káfíńtà rẹ̀. Báwọn àbá tàná ṣe sínú ìgbà ọmọ kí ó bá pọ̀ òun ní gba kínní lẹ̀, ṣùgbọ́n yóò ṣẹ́kù síbi pé ká dáko, kí wọ́n máa kẹ́gẹ̀ wálé, kí wọ́n máa kó àgbàdo wálé, kí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tó wá dásìkò wàlímọ̀, owó ni àwọn ò fi yíra wọn. So n tí àwọn bàbá yẹn ṣe nu. Sáwọn àṣírí kan wá ń bẹ tá a lè ṣe, kò sí àṣírí kankan tó ju Àlùkùránì lọ. Ẹ ń bá ní òkè ìṣòro kan, ẹ̀sọ́ báyìí, káyà yìí, àdúrà yìí ò ní. Ṣùgbọ́n tó bá ti ń di wípé ẹ sórí ewé sépè lẹ́kìnní kan, a wà gbó papọ̀ ewé àtegbò, Ìsìláàmù aláwọ̀ rẹ̀ ká lò fún àìsàn ara, bóyá nínú yàn kìnní kan, wọ́n bá ní à já ewé kínú rán sá lọ, já ewé kìnní kan gbó kó o mú iyùn halali ni. Ṣùgbọ́n ọjà mi ọ̀tà kìnní kan pé àmọ́ wọ̀rí àwọn ará ṣoṣo kan láàmú wá, àwọn àfi sí gbẹ́rẹ́ méje fún ọ, eléyìn ẹbọ ni, torí pé eléyìn àdúrà ló nídìí àti kó wo ibi tó gba ṣọ́ọ̀bù sí. So ti yé bá ní ìsìn, kéèyàn máa bọ̀ lọ́nà ayégún lọ́dọ̀ wa ní ìsìn, wàá ló fẹ́ máa ta mọ́tò nínú oko lọ́dọ̀ wa, wàá ọlọ́gbé fẹ́ǹsà nǹkan nǹkan kábẹ́ wàá lọ́ọ̀ta rọ̀ ọ̀ta. So ọlọ́ọ̀lọ́ọ̀nà apádi, ọ̀wá lọ gbé, ọ̀wá lọ sí ṣọ́ọ̀bù mọ́tò bẹ́ẹ̀, ọ̀wá ayé ti tẹ̀lé ọdẹ bẹ̀ tipẹ́tipẹ́. Ọ lọ wo bí àwọn wo ló lè lo fẹ́ǹsà, àwọn wo ló lè lo, kí n sọ pé àwọn aládùúgbò wọ̀ ìlú àwọn náà lọkọ̀ tó dáa jù bá ń lọ, but kì í ṣe bẹ̀ láti wá lọ sí ṣọ́ọ̀bù ọkọ̀. Ẹlòmíín bẹ òǹgàn ní ìṣe rẹ̀, èèyàn ń gba ₦30,000 lóṣù, ogún mẹ́wàá, ọwá lòun ò látújọ, kò sì ní sẹ́mi tó mú wọlé. Ọwá ní owó ìgbọ́wọ́ òun wá lọ́ba àfa owó ìgbọ́wọ́, owó ìgbọ́ yóò dùn ọwọ́ 30,000 ọmọ mẹ́wàá sáyé sóhun gbogbo òtí ṣe rẹ̀. Tó ló fi jẹ́ pé àwọn irú ìṣòro bá wọn in tá a fi takù rẹ̀ òun làdúà tó yẹn rí i pé gbogbo nǹkan tó yẹ kí n ṣe ni, but kí ni ìyá ọ̀nà mà á wà á bẹ lọ́hùn ń wà fún aládùúà kan, torí pé ọjọ́ ti lọ sẹ́wọ̀n pé iléeṣẹ́ rédíò la wà, ọmọ ń wà lèmi tàbí àkórí Facebook á máa sọ lọ. So ẹ máa ṣàdúrà yìí sọ́pọ̀lọpọ̀ ṣòro kí gbogbo ọmọ wí tẹ̀lé mi lẹ́yìn. Yá Hayyu.
Ya Hayyu.
Ya Qayyum.
Ya Qayyum.
Ànàbí lọ kọ́ wa o.
Sallallahu alaihi wasallam.
Lélẹ̀ yìí o, nínú àwọn àṣírí nu. Ya Hayyu.
Ya Hayyu.
Ya Qayyum.
Ya Qayyum.
Birahmatika.
Birahmatika.
Astaghithu.
Astaghithu.
Asli.
Aslih.
Li.
Li.
Sha'ni kullahu.
Sha'ni kullahu.
Wala takilni.
Wala takilni.
Ila nafsi.
Ila nafsi.
Tarfata aynin.
Tarfata ayni.
Wàláyé téèyàn bá máa àdúrà ànábì ṣe, ànábì ní yá hayu, mo kò wọ́ ọba láàyè tí ò lè kú láéláé, yá qayyum, ọba tó ṣe kíni, tó dúró ti gbogbo ń tọ́ dá, tó mọ gbogbo ń tọ́ dá, ó sì mọ tí kálukú nídìí. Birahmatika, pẹ̀lú kẹ́ẹ̀rẹ́, astegis, ó ní mo fi ń wà nù wọ Ọlọ́run. Ẹ máa wo kóòdì ànábì lọ́mọ bí yẹn ṣe máa ń derí Ọlọ́run. Ẹlòmíì wọn á fún ládùn àwọn ọmọ sí yàrá ó ní òun sí yàrá 70,000 kìló tó mọ́ yàrá yàrá òkè sàdúà yàrá Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Wọ́n náà máa wò kọ́mọ náà fẹ́ gbóúnjẹ lọ́wọ́ rẹ̀, kọ́mọ ní daddy, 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 kò sì sọ̀rọ̀ ọ̀rọ̀ kí sẹ́dí ìdìnnà ọmọ mo bí ní daddy, daddy bíbó wàá sọ̀rọ̀ lẹ́yìn náà, daddy, ẹ fún mi lówó oúnjẹ. Ìdáná náà sọ̀rọ̀ yá hájú, ìwọ ọba abẹ̀mí, yá kọ̀ yum, ọba tó dúró ti ń tọ́ da, birahmatika, pẹ̀lú kẹ́ rẹ òní mo fi ń wà nù rẹ. Aslili sani kula, bá ń tú gbogbo gbèsè ayé mi ṣe. Wàlá tẹ̀kílì ní ìlà nafsi tọ́rọ̀fàtà àìní, má dàmí dábùkátà mi láàrin ìṣẹ́jú ń pàdé. Ànábì ló ní a máa ṣàdúrà sallallahu alayhi wa sallam. So inshallah, tó bá dijọ́ mẹ́jọ, á tẹ̀síwájú ní orí rẹ̀. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́sànà nìkọ̀ọ̀kan wa lọ. Wa sallallahu alayhi, kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́sànà nìkọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Kápẹ́rọ sọkọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ òdì. Kápẹ́rọ sọkọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ òdì. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Kàkàyè lẹ́sìn lolúwa fi ràn wá. Kàkàyè lẹ́sìn lolúwa fi ràn wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ni. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ni. Bó ti wù kó lè tó ní nílùú kan. Bó ti wù kó lè tó ní nílùú kan. Ó ti dájú parọ̀rùn fáwọn kan. Ó ti dájú parọ̀rùn fáwọn kan. Nínú àwọn táyé ọ̀rọ̀ lọ́rùn. Nínú àwọn táyé ọ̀rọ̀ lọ́rùn. Káwa mọ̀ wọ́n ọba olóore. Káwa mọ̀ wọ́n ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Ó wù ní kí á jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n fọ̀nà fún òjẹ́. Báyìí ni a sì rí wọn lórí ètò yẹn tó Albasira. Àwọn tí a jọ mú ètò wa ṣe tí gbọ̀nyìn, àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì àjọwànbí ni. Àwọn ọmọ ojú ẹ̀rọ fún sáà tí a wà yìí, ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù, àwọn ni ọlọ́wọ́ bọ́tìnì wa pẹ̀lú ẹnì kejì wọn Ajíbọ́lá Sàlámì tí ẹ fi ń gbọ́ wa dáadáa nílé. Fáàtà bá ní ìbéèrè kan àbí kejì tí a fẹ́ bi àwọn sáàsù wa, a lè pọ̀ wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106439. Ká tún gbọ́ ní ẹ̀kan sí: 070106439. Èmi olùdarí ètò ní afáàrí Diwanu Lọ́ọ̀ Muhammad Jami aka Méjì Bá Jẹ́ oníwákà sunna. Ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda àti Ọlọ́run. Máa sàlá.